Ìmọ̀ràn tí a fún Gómìnà Ṣèyí Mákindé ni pé kó má dá wàhálà lẹ̀ sí rẹ̀ lọ́rùn, kó béèrè sí Ọ̀yọ́ State. Governor tójú rẹ̀ bá kórì, governor tó yìí bá kọ́ Ọ̀yọ́ lọ́kọlù. Tí wọ́n bá ń wò bíi pé kò sáláàfin bọ́dì ni Aláàfin Lámídì lọ́lọ́, Aláàfin ọlọ́ a ti gbé gbogbo àwọ̀ Aláàfin sọ́run Basọ̀run. Tó bá dé stage kan sí ìtọ̀tẹ̀ lọ́lọ́yọ̀, tẹ́nìkan bá lóun fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, á wàá bẹ Ọlọ́run pé ẹni tó fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, kọ́lọ́run dá ẹjọ́ fún un. Kì í ṣẹjọ́ rẹ ní ọ̀dà fún o. A sì ń bẹ lẹ́yìn Basọ̀run gbẹngbẹ́ng ni. Kò ń ṣe pé bóyá ti ń ṣe yẹn tí gbogbo Ọ̀yọ́ mọ̀ sí ni. So fún díẹ̀ yìí, kí governor tó tètè padà kó gba tí Ọ̀yọ́mèsì tó já fúnbàjẹ́ máa ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Níta fọbajẹ́ mú ló announce, ló approve nísẹ́yìn. Níta fọbajẹ́ mú ló approve. Kódà tìṣẹ́ ò tiẹ̀ tó sùn kan tọ̀yọ́ tó ti wá lé lọ́dún kan, kí lọ́yọ́ ṣe fún wa tí à ń fẹ́ gbẹ̀wù dání ni? Ọba tí àwa náà fẹ́ tìlú wọn lọ síwájú là ń fẹ́ tọ́lá ní gbogbo tó ń lọ o. Kì í ṣe pọ́ba tí àwa wà ń bẹ̀ tẹ́nìkan máa control. Ààrẹ orílẹ̀-èdè ò lè control Aláàfin. Sòkè wá sí pọ́ba tí wọ́n ó mú tí Ọ̀yọ́ wa máa dàrú, wọn ò sì lè máa dọ̀yọ́ rú fún wa o, torí wọ́n ń ṣe bí ìgbà téèyàn bá ń plan pé ẹ lọ́ọ́ dàrú, wọ́n sọ wípé òun fẹ́ kọ́yọ̀ dàrú, yóò ṣe.
Hello, mo kíwákíwá, mo kíwákíwá o. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára Kowé kò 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 ni mò ń jẹ́. Abẹ́yìn ò gbọ́rọ̀ mi ṣe bẹ́ẹ̀ ti rí fídíò yẹn sìn. Àwọn ará Ọ̀yọ́ nìyẹn o, wọ́n halẹ̀ mọ́ gómìnà wọn. Àwọn ará Ọ̀yọ́ ẹ̀fọ́ nì àfìgbà tẹ́ ṣàfẹ́ yẹ̀yẹ́ orí àpèrè bàbá Aláàfin, orí àpèrè nẹ́sà Aláàfin of Ọ̀yọ́. Ẹ tún fẹ́ sọ di rádaràda mọ́ra yín lọ́wọ́. Ẹ tún ti fẹ́ ó dà pé kò ṣe politicians nìkan ni wọ́n ti ní interest tán nínú ọ̀rọ̀ ọlọ́badé sìn. Wọ́n ti padà ti religion bọ ọ̀rọ̀ ọlọ́badé. Àbí kí ló ní mo sọ? Ẹni ṣé mo parọ́? Wọ́n ti ti religion. Ṣebí àwọn politician ni a ṣe ń pariwo tẹ́lẹ̀ wípé òkè o, àwọn politician wọ́n ti gba agbára lọ́wọ́ àwọn ọba o àti baálẹ̀ o. Ọba ò lágbára mọ́ o, wọn ò ní say mọ́ o. Ọba abẹ́ kínní ni wọ́n wà o, gọ́ọ̀mẹ̀ntì ló control wọn o. Wọ́n fún wọn lówó oúnjẹ, àwọn náà dẹ̀ fi wọ́n jẹ, àwọn náà dẹ̀ lè yọ wọ́n, ìfakọ́dẹ̀ lóyún. Ṣùgbọ́n ìyẹn la ṣe ń bá pò lọ́wọ́lọ́wọ́. Níbi o ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó bá wẹnu lẹ̀ tó wẹnu ọkọ́ tajọ orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ mọ̀ wípé òun gbọ́ gbogbo news káàkiri, àwọn religion wọ́n ti tọwọ́ bọ ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí ẹ̀sìn tí ó gbógun ti ọba jíjẹ nílẹ̀ Yorùbá ju ẹ̀sìn mùsùlùmí, bóyá ká tún pè ní ti Kìrìsìtẹ́nì náà. Ìṣẹ̀ṣe ò padà gbógun tì ó, wọ́n dúró lórí ọwọ́ wọn o. Ṣùgbọ́n ṣe rí ẹ̀sìn méjèèjì yìí, wọ́n ń ṣe àrífín sí orí àpèrè ilẹ̀ Yorùbá yàtọ̀ fún àwọn politicians, àgàgà ẹ̀sìn mùsùlùmí. Àwa ti sọ wípé ìwọ tó o bá fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá, tó o bá mọ̀ wípé àáfàá ni ẹ́, ṣéìkì ni ẹ́, deaconess ni ẹ́, àbí deacon, bishop ni ẹ́, pastor ni ẹ́, daddy G.O ni ẹ́, you understand? Mo ní deaconess, sorry, deacon. Tó mọ̀ pé daddy G.O ni ẹ́, ìgbàgbé òrọ̀ mọ́ nǹkan ìṣẹ̀ṣe, má yọjú ràn. Kí ló ń wá lọ bẹ́ẹ̀? Má lọ bẹ́ẹ̀. Ìwọ tó o bá ti lè gbà láti ṣẹ̀ṣẹ̀ ṣe, má lọ bẹ̀. Wọ́n ní bí wọ́n ti ń ṣe nìyẹn. Ẹ bá òun kẹ lọ sásẹ́yìn Olúwo, kí ọba Olúwo kó máa kó mú gbogbo history wọn, kí wọ́n dorí ẹ̀ kodò. Àwọn náà máa pàtàn, àwọn náà fàtàn ya, wọ́n tún ń pàtàn mọ́ra wọn. Ìwọ̀n àwọn gan tó jẹ́ descendant Odùduwà, wọ́n tún ń bà tó Odùduwà jẹ́ pẹ̀lú ìtàn tí Olúwo ń pa kiri ilẹ̀. Wọ́n tún ń ṣe é. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Tí ò bá wá rí bẹ́ẹ̀, kí ló dé? Ẹ máa wá gbọ́, àwọn ará Ọ̀yọ́ ni wọ́n fi ohùn ránṣẹ́ sí Governor Mákindé yẹn ò tán fún ní wọ́nì. Wọ́n láwọn máa hàn lé mọ̀. Governor Mákindé ti rógo lọ́wọ́ bọ̀bọ̀. Governor Mákindé ti rógo lọ́wọ́ Ọ̀yọ́. Wọ́n ti rógo lọ́wọ́ ará Ọ̀yọ́ o. Ẹ wá gbọ́. Kingmaker absent as court strike out suit against Mákindé.
The Bashorun of Oyo, High Chief Yusuf Ayola, and four other claimants in a suit instituted against the Oyo State Governor, Seyi Makinde, and two others were absent as Oyo High Court sitting in Awe area of the state struck out the case on Thursday. Wọ́n ti kick ṣáná wọlé ìṣègùn, wọ́n ti gbá case nù. Kingmakers in Oyo Town, popularly known as Oyomesi, dragged the governor and the state commissioner. So governor àti state commissioner ni wọ́n ti gbé lọ court. State commissioners for local government and chieftaincy matters, as well as the attorney general and commissioner for justice, to court to stop them from aborting the process for the selection or appointment of the candidate for filling the vacant stool of Aláàfin of Oyo candidate by Kingsmaker. Àwọn ará àwọn Ọ̀yọ́mèsì wọ́n gbé gómìnà Ọ̀yọ́ State, Governor Mákindé, àti commissioner for local government and chieftaincy and commissioner for justice, wọ́n gbé wọn lọ sí court wípé kí wọ́n gbà fún wọn. Àwọn ti rí èèyàn tó fẹ́ fi jẹ, àwọn ti rí èèyàn tí ó wọ́n máa fit in Aláàfin throne yo nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí wọ́n máa gbé wọn lọ bẹ̀, àwọn wo ló wá gbé wọn lọ? Ẹ wá gbórúkọ àwọn tó gbé governor àti commissioner for local government and chieftaincy matter. Àwọn tó gbé wọn lọ kóòtù rèé. The other claimant in suit number HOY/38/2023 were Laguna of Ọ̀yọ́, tí mi bá pè dáadáa, ẹ má bínú ẹ̀yin ará Ọ̀yọ́, Laguna of Ọ̀yọ́, High Chief Wakil Oyedepo, Akiniku of Ọ̀yọ́, High Chief Amuda Yusuf, Ààrẹ Ago Bashorun of Ọ̀yọ́, High Chief Waheed Oyetunji, and Alapo of Ọ̀yọ́, who is also warrant officer for Alapini of Ọ̀yọ́, Chief Gbadebo Muftau, and they were all absent in the court. Àwọn tí wọ́n gbé Governor Mákindé àtàwọn tó kù tí wọ́n gbé wọn lọ sí court, ṣùgbọ́n lọ́jọ́ tán máa dé court o, wọn ò padà rí any one of them. Gbogbo wọn tí wọ́n lọ yìí, gbogbo àwọn Ọ̀yọ́mèsì wọ̀nyí, kò sí kankan tó yọjú. Òun ni à ń gbọ́n bì. Wọn ò sì ní representative àbí anybody tó máa represent wọn. Kò sí lọ́ọ̀yà, kò sí nǹkan kan. So lọ́rọ̀ kan ṣá, ṣáná wọlé ìṣègùn, wọ́n ti da case nù. Case closed, done, dusted. Ṣùgbọ́n nǹkan kan tí ò wá yé mi ni wípé kí ló dé tí ẹ̀yin Ọ̀yọ́mèsì ṣàrán kankan mọ́ wípé Lukman, Prince Lukman lẹ fẹ́ gbé síbẹ̀? Ìwọ tó bá ń wo show dára dáadáa, last video tí mo ṣe lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ará Ọ̀yọ́ ni wọ́n pè mí. Ọ̀rọ̀ sì pọ̀, àlàyé pọ̀ gan ni. Ó lẹ́tìkẹ́. Mo ṣe ní àlàyé nínú fídíò yẹn wípé Prince Lukman Gbadegẹṣin, òun ni ẹni tí àwọn Baṣọ̀run, ó dẹ̀ pé bàbá Baṣọ̀run yẹn, gẹ́gẹ́ bí fídíò yìí ṣe sọ, àwọn ni olórí gbogbo Ọ̀yọ́mèsì. Àwọn ni Lukman, excuse me, Lukman, wọn lòun gbé òbítíbitì owó fún wọn. Ṣé ẹ rántí wípé wọ́n EFCC wọ́n ti dá sí irú case tó wà nílẹ̀ pẹ̀lú the next of Aláàfin? Prince Lukman yìí ni wọ́n gbọ́ ní ìgbà yẹn kí Governor Mákindé kan tó gbọ́ fèrèfèrè, káwọn èèyàn tó sáré lọ bá wọn pé Prince Lukman yìí ò kì í ṣe ẹni tí ẹ lè fi jẹ next Aláàfin o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní alọ́nilọ́wọ́ gbà ní òjálẹ̀ onílé fìbò tiẹ̀ mọ́lẹ̀ ni. Wọ́n ní àìmọye àwọn ẹ̀mí ló ti sọnù lọ́wọ́ wọn, kì í ṣe pé ó pa wọ́n náà bẹ́yẹn o, bó dúbú wọn. Wọ́n nítorí ẹmọ tán bá gbáyàn náà, bóyá business ẹ̀ wọ́n gbá ẹ, àwọn ọ̀gbá gbá. Wọ́n ní Prince Lukman ọ̀gbá family ni. Àwọn ọ̀gbá family ni. Wọ́n ló iṣẹ́ wọn nìyẹn, kò sí iṣẹ́ mi, owó sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìgbà tí wọ́n ṣàwá sọ fún wọn pé kínní lára àwọn tí wọ́n ti gbá tó jẹ́ victim, àwọn ni wọ́n lọ fẹjọ́ sùn. Wọ́n wá lọ sí EFCC, àwọn ni wọ́n invite Prince Lukman pé wá ń bí o, àwọn lágbẹ́já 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 báyìí, ṣó o mọ̀ wọ́n? Kò sì deny. Gbogbo kíní tí mò ń sọ yìí, ó wà lórí Google. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ wo fídíò yẹn ni ẹ padà náà padà pè mí wípé òkè bí mo ṣe wá sọ pé ó wà lórí Google, wọ́n ti lọ sórí Google, àwọn èèyàn ti lọ tútùkùtù ń bẹ̀, wọ́n bá everything bẹ̀, ó ya pa, wọ́n bá pé ó ya pa sẹ́. Yàtọ̀ fún information tó ń wọlé sèmi lọ́wọ́ ní EFCC bá béèrè lọ́wọ́ Prince Lukman pé lágbẹ́já àti lágbẹ́já àti lágbẹ́já, wọ́n gbé case ẹ wá, wọ́n ló lọ́ wọn lọ́wọ́ gbà, wọ́n ló gbowó ó business, ó bá yé business, ó bá yé wọn jẹ́ nǹkan kò sẹ́ wọ́n dẹ́dọ́ arinlẹ̀.
Wọ́n ló sọ pé òtítọ́ ni òun mọ̀, wọn nǹkan tó sọ òótọ́ ni, òun máa dá owó padà. Ṣùgbọ́n ní ìgbà àwa rò wípé bóyá nígbà yẹn ni wọ́n ti sort case. Àwọn tó mọ Prince Lukman dáadáa, àwọn ọmọ Ọ̀yọ́ pè mí, wọ́n ní dára bá wa pariwo síta. Wọ́n ní ṣe ni Prince Lukman mọ gegele lórí gegele lórí gegele lórí. Ẹ mọ̀ pé iṣẹ́ téèyàn bá ti mọ̀ tí ó dẹ̀ mówó wọlé, tí ó dẹ̀ sí ọ̀nà míì àti jáwé anira gan ni. Ìgbà tó ṣàgbé Prince Lukman dé EFCC lọ́jọ́ ẹ̀ ló di ṣe mí jẹ́jẹ́ ká mọ ròyìn EFCC. Ẹ ti padà mọ situation bó ṣe lọ. Òun á dáwọ́ àwọn yẹn padà, òun ò dẹ̀ ní ṣe. Ṣùgbọ́n owó yìí o, òun nìkan kọ́ lòun ná o. Àwọn tó ná ń bẹ̀ wọ́n pọ̀ gan ni, wọ́n pọ̀, wọ́n lọ fà á. Àwọn wo ni o dárúkọ? Ó ṣàdárúkọ bàbá Báṣọ̀run àtàwọn kan ṣá. Òun ló fi di wípé EFCC wá invite wọn. Mo kà á fún yín lọ́jọ́ ẹ̀ tó fi invite bàbá Báṣọ̀run àtàwọn Ọ̀yọ́mèsì kankan, kì í ṣe gbogbo wọn tó invite wọn wá sí EFCC ní case yẹn. Ṣùgbọ́n kàkà kó sàn lára ìyá àjẹṣe ló fi gbogbo ọmọ bóbìnrin wọn lẹ́yẹ wá yí ìlú ẹyẹ. Prince Lukman Gbadegẹṣin kò má dáwọ́ ìlọ́nilọ́wọ́gbà, wọ́n ní kò dá dúró, ó tún yìí ń ṣe lọ ni. Òun làwọn tí wọ́n wà mọ́ dáadáa wò pé tí irú eléyìí bá lọ jẹ nẹ́sà láàfọ̀fọ̀ Ọ̀yọ́, ọjọ́ kan ẹ̀ kàn rí pé ẹ̀yìn Ọ̀yọ́ wọn kàn tà yẹn ni wọ́n ti gbowó yín. Ó dẹ̀ pẹ́ tí ìmọ̀ bó ṣe ń lọ. Ṣé ẹ rí gbogbo fídíò àwọn eléyìí tó sọ̀rọ̀ yìí báyìí, bẹ́yẹn wọ́n ti pín ṣéǹjì kan lé wọn lọ́wọ́, wọ́n ti mọ àti mọ ẹ̀yẹn mọ́ Yorùbá. Ẹ bá ti rí nǹkan kékeré bí orí nǹkan tẹ́ máa jẹ́ sìn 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 yẹn, ẹ máìdì torí nǹkan tẹ́ fẹ́ jẹ́ sìn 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 tí ò lè last yín few hours. Ẹ dáná sun nǹkan tó máa last 100 years torí nǹkan tí ò last few hours. Kí ló dé? Ijó wo lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ bọ́nu wàhálà ẹ̀? Ẹ make mistake, ẹ kì í learn from your past mistake. The same thing yìí lẹ ṣe lórí ọ̀rọ̀ Jagaban, President Tinubu. Ẹ sacrifice ayé yín, àbí ẹ fẹ́ sọ wípé ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbà ní àbòsí lẹ ṣe débẹ̀. Ah, Yorùbá ò tí ì ṣe president rí. Òun ló máa lọ bá yín wò wá, òun ló máa gbọ́n ìṣẹ́ àti ìyà ẹnu yín, ọ̀rọ̀ yín àti ẹ̀wọ́ létí. Ọmọ yín ni bẹ́ẹ̀ bá pé á gbọ́ yín, èdè ayéra wọn, ọ̀rọ̀ ayéra wọn, gbogbo nǹkan tó ti bàjẹ́ àtúnṣe. How market ṣọ́dẹ̀ tí ń túnṣe sìn ẹni mi ò gbọ́ dáadáa. Mistake yẹn tún ti ṣe nísìn, ó kù bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀. Okùn ti wá mágílì tí yín báyìí sìn. Ṣèbí nígbà ayé Buhari, ọ̀pọ̀lọpọ̀ yín àtọ́ba àtijọ́yè, dádì ọ̀ní, kábíyèsí o, àti gbogbo ẹ̀yin ọba, ọba akírù tán, ẹ pẹ̀lẹ́ sà. Aláàfin ti wàjà tiwọn, ẹ̀yin ti ṣe tiyín, ẹ ti da gbogbo ẹ̀rú, ẹ ti lọ tiyín, ẹ ti escape ẹ. Ọba Akíolú, ẹ pẹ̀lẹ́ gbogbo yín. Bàbá Olúbàdàn, well done sir, kábíyèsí òkẹ́ṣẹ́ ọmọ ó jẹ́ kó pẹ́. Àfi bọ́n tiẹ̀ tún ṣe wá sọ wípé ẹ̀ táṣẹ pamọ́ lórí ilẹ̀ yín, ẹgbẹ́ tí ìjà já sí yẹn ní. Òun ni Governor Mákindé wá sọ wípé tó bá jẹ́ irú 419 èèyàn bẹ́ẹ̀ yẹn ni, kò yẹ lórí àpèrè yẹn, àwọn ò ní lè sú ẹ̀yìn síbẹ̀, wọn ò ní lè gbadé sí lórí. Òun ló fa ìjà o. Àwọn Ọ̀yọ́mèsì wọ́n sì ti gba burúkú owó lọ́wọ́ Prince Lukman. Bá a ṣe gbọ́ ẹnu ẹ̀ láwa yìí o. Na the case we dey settle since o, wọn ò rójútu ẹ o. Lẹ́yìn ìgbà tẹ́yìn Ọ̀yọ́mèsì gbé Governor Mákindé lọ sí kóòtù, ìjọ kóòtù ò tí ì dé, ẹ tún ti lọ wá bẹ́nu gan. Bó ti jẹ́ wípé agbẹnusọ tó wà responsible, ẹ̀yin Ọ̀yọ́mèsì ẹ ò ní Ọ̀yọ́mèsì council, ẹ yo ẹ wá ríyàn tó lè ṣe spokesperson fún yín, ó wá di akéwùgbà gòdù láti bo síbo. Ìwọ ọmọ Yorùbá tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ogun méjì ló ń ja ọ̀rọ̀ ọba ṣíṣe nílẹ̀ Yorùbá nísìn. Ogun àkọ́kọ́ tó finish ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá, ó ní àwọn politician. Ogun méjì tó sì ń ja gbogbo ilẹ̀ Yorùbá náà nìyẹn, tó ń ja gbogbo Nàìjíríà. Lẹ́yìn àwọn politician, àwọn wo lógun tó túmọ̀ tó tún ti tọwọ́ bọ ọ̀rọ̀ ọba jíjẹ nísìn tó fẹ́ fi ṣe yẹ̀yẹ́? Religion. Àwọn ẹlẹ́sìn àgbàdíjú àgbàyí ọrùn sẹ́yìn, wọ́n ti tọwọ́ bọ kínní yìí o. Àwọn àti politicians, wọ́n ti bójú ọba jíjẹ jẹ́, wọ́n ti sọ̀pá sílùú, wọ́n ti fàlùyà. Ṣé o dẹ̀ rí àwọn méjì, àwọn politicians yìí àti àwọn religion yìí, àwọn náà ni major problem ìwọ àtẹ̀mí ní Nàìjíríà. Tó bá yọ owó àwọn méjèèjì yẹn kúrò, wàhálà ìrọ̀rùn ló bá dé like every other country. A padà ní ìṣòro kankan bó ti ń wọ̀n mọ́.
Èyí tí àwọn politician bá ti ṣe débì kan, èyí tó bá kù, wọ́n á tari wa sọ́dọ̀ àwọn religion leaders, àwọn ẹlẹ́sìn ọ̀ràn. Wọ́n á wá, àwọn náà máa ṣe finishing wa. Àwọn ẹlẹ́sìn náà ti tọwọ́ bọ ọ̀rọ̀ ọba jíjẹ ilẹ̀ Yorùbá báyìí sìn. A sì pariwo pariwo, àmọ́ ìtẹ́ ẹ̀gbọ́n ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìwọ tó o bá ní deacon ni ẹ́, pásítọ̀ ni ẹ́, Daddy G.O ni ẹ́, bíṣọ̀pù ni ẹ́, àbí o jẹ́ sheikh ni, àbí o jẹ́ àáfàá ni, àbí chief imam, èkéyìí tó o bá jẹ́ bẹ̀, tó o bá ti sọ wípé o ò lè ṣe ìṣẹ̀ṣe, má bá wọn lọ dábàá pé o fẹ́ jọba nílẹ̀ Yorùbá. Bá a ti ń ṣe é ní èèwọ̀ bòmíì náà pé bó ti ń ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ ò lè lọ gbé ẹ̀sìn àjèjì kan wá kẹ́ wá fi máa da ilẹ̀ onílẹ̀, kẹ́ máa fi da ilẹ̀ rú. Ibi tẹ́ ẹ ti gbé ẹ̀sìn yẹn wá ni kẹ́ gbé ẹ̀sìn yẹn padà, kẹ́ lọ máa dabẹ̀ rú. Kì í ṣe ilẹ̀ bàbá tiwa. Ohun tí àwa bá ní ilẹ̀ bàbá tiwa, ohun táwa believe, tá a gbàgbọ́, òun là ń ṣe. So tó bá fẹ́ jẹ ọba, ẹ notice ni lára nǹkan tó ń fa ìfàsẹ́yìn ọba jíjẹ ní Ọ̀yọ́ nísìn, òun ni ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Àwọn mùsùlùmí wọ́n ti sọ, wọ́n ti ní anybody tó bá ti jẹ, tó jẹ́ Kristẹni ni àbójó níṣẹ̀ṣe, wọn ò ní fi ẹ́ jẹ. Kò ní bójú òun ni ifá mú gan, kó jẹ́ òun ní everything everything, kò wọn ò ní fi sórí àpèrè yẹn, kò kàn wọ́n. Ìbáà jẹ́ wípé olè, jìbìtì, apànìyàn, ìkà, òṣónú, ẹni bí òun ni tó jẹ́ mùsùlùmí, òun náà máa gbé síbẹ̀. Nǹkan tí wọ́n message tí mo gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ tó pè mí, ohun tí wọ́n sọ fún mi nìyẹn. Wọn ò fẹ́ mọ̀, ìbá má jẹ́ òun náà ni wọ́n ṣe títí títí dọ́dọ̀ Tinubu. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí, torí ẹ̀yin lẹ gbé kan rí jù ní ìgbà ìdìbò yẹn, tẹ́ ń ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ aráyé rọrùn, ẹ ti lọ sọ́run, ẹ ti dá, ẹ ti dọ́rùn bọ̀, Ọlọ́run ti fi hàn yín gbogbo ẹ̀. Èyí tó ń ṣépè ń ṣépè inú yín, bíṣọ̀bù tó ń ṣépè ń ṣépè, ah, bàbá Akínọlá, Professor Akínọlá yìí, èé kò sí nǹkan tí ó sọ tán. Èpèrè nílẹ̀ Yorùbá, alábòsí ni wá, ọ̀tá ni wá, èèyàn tí ò bá ti gbà fún Tinubu, ìkà ni, ẹ̀yọjú ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ kínní kan, òun ló máa lọ wò ó, òun ni mẹsáyà yín, òun ló máa gbà yín lẹ̀. Gbogbo àwọn àti ẹ̀gbúrò bíi Professor Akíntọ́lá máa fi bẹ́ẹ̀ ni pé wọ́n sí inú ayé mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá bíṣọ̀bù tó ń pariwo nígbà náà, tó ń ṣépè fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pọ́lọ̀tẹ̀ ni wá tá a support Tinubu. Ẹ jọ̀ọ́, ibo ní gbogbo yín wà nísìkẹ́ wá sọ̀rọ̀ síta? Ẹ lè sọ̀rọ̀ síta, ó ti di sónú ẹ̀kú àwọn mọ́ra ni oníkálukú yín wá ń gbé sínú. Àbòsí bá ti yín jẹ́ ńlẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ẹ̀yà mìíràn òun ló ń ṣe ló wà lórí ipò yẹn, tó ń hùwà tó ń wù lọ́wọ́ mọ́mọ́ ẹ̀yin Yorùbá, àgàgà Afẹ́nifẹ́re, ẹ ti fẹ́ rojọ́ kú àti gbogbo yín pátápátá. Bí ẹ ṣe máa máa grant interview bí lẹ máa máa grant ń bì, ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé titi yín ti yín ni, ó ti dààmú mọ́ra. Situation tó dé wà Nàìjíríà, kì í ṣe pé kò sówó náà ní Nàìjíríà. Ìwọ̀nba àwọn tí owó yẹn wà láàrin wọn kọ́kọ́ sí yẹn, wọ́n kọ̀, wọ́n freeze ẹ̀ pa síbẹ̀, wọ́n fẹ́ sí ẹ̀ pa, wọn ò jẹ́ kówó circulate ni. Láàárín ara wọn nìkan náà lówó yẹn ti ń rò, tó ń rò, tó ń rò, tó ń rò. Wọn ò jẹ́ kó wọ̀ gbòòrò, wọn ò jẹ́ kó circulate, wọn ò kò sí no tó o bá ní òní náà ni. Ẹ jọ̀ọ́, bóyá ká tún padà play video ìtorí mi ò understand gbogbo threatening tí ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ̀yin aráàlú Ọ̀yọ́ tẹ́ ẹ̀ ń threatening Governor Mákindé nínú fídíò yìí. Gbogbo àlàyé yìí kó ó kù díẹ̀ káàtó. Kí ló dé? Ẹ̀bẹ̀ ti gbé wọn lọ kọ́ọ̀tì.
Ìjà fún Gómìnà Ṣèyí Mákindé ni pé kọ́mọ́dà wà lálẹ́ sílẹ̀ lọ́rùn. Ó béèrè sí Ọ̀yọ́ State. Governor tó yóò rẹ̀ bá kó yìí, governor tó yìí bá kọ́ Ọ̀yọ́ lọ́kọ̀ lù. Tí wọ́n bá ń wò bí.
Ṣé ń gbọ́? Wọ́n halẹ̀ mọ́ governor torí pé kò ti bá yín lọ́wọ́ sí èèyàn tẹ́ ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé rí wọ́n ṣe máa ń dógun lẹ̀ tán máa ń dá ìyà sílẹ̀ fẹ́yìn ọmọ Yorùbá ni? Ṣé ti rí wọn bó ṣe kóra wọn jọ yẹn? Wo fídíò yẹn dáadáa. Wọ́n yẹ kóra wọn jọ yẹn, owó kékeré kan náà máa fún wọn, owó tí ò lórí, tí ò nídìí, nǹkan kékeré tó máa jẹ nísinsìnyí, in the next few hours, kò lè last wọn in the next few hours. Ṣùgbọ́n wọ́n ready láti fi nǹkan kékeré yẹn kan fi ba nǹkan 100 years, wọ́n á fi bàjẹ́. Owó kékeré náà gbé fáwọn eléyìí báyìí. Ṣe ti rí rádaràda tó ń wí?
Wọ́n ń torí ọjà yín jà, ọjà yín níta ló ń jà lẹ́yìn kùlé òun. Tó bá wá ti wá gbé alọ́ni lọ́wọ́ gbà tó gbé síbẹ̀, tó wá mú ojú yín, tó dojú yín bolẹ̀, tó bojú yín jẹ́, tí gbogbo nǹkan rèlura wọn, tí gbogbo ẹ̀ ń gbóná lálálá, ẹ̀ wá tún wá máa pariwo síta, ẹ gbà wá o, ẹ ọba kìnìkan kìnìkan. Ṣé wọ́n fi ṣe yín ní tẹ́ẹ̀kì rárá fi balẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀ ní àròjinlẹ̀ for once and for all in life? Ṣé dandan ni kó jẹ́ pé everything lẹ́tí máa make mistake, tó jẹ́ wípé èèyàn tó bá ti pay yín, ẹ̀yin tẹ́ bá ti ní access, tó jẹ́ pé ẹ̀yin lẹ ní oore ọ̀fẹ́ láti ṣe kinní yẹn, ohun tó bá ti pay yín òun lẹ máa ń ṣe? Ẹ kì í ṣe ohun tó máa pay ìran Yorùbá àbí ilẹ̀ Yorùbá. Ìkànnì yín. Bẹ́ẹ̀ ṣe ti everybody sínú wàhálà Tinubu nìyẹn. Kí ló dé? Ẹ̀yin wá ẹ̀ halẹ̀ mọ́ governor, ẹ gbà wá o. Ọ̀yọ́, àwọn ará Ọ̀yọ́ halẹ̀ mọ́ governor ní tójú Governor Mákindé bá ń pòyì, wọ́n ní òyì lásán kọ́ ló ń kọ́ o. Ẹ̀yọ́ wọn náà Ọ̀yọ́ lẹ́yìn Ọ̀yọ́ lẹ fàtẹ́gùn lù so ẹ burú ẹnu ẹlẹ́wà yín.
Láti á fún Gómìnà Ṣèyí Mákindé ni pé ọmọ ìgbà wa lẹ̀ sílẹ̀ lọ. Ó béèrè sí Ọ̀yọ́ State.
Wọ́n ní kí Governor Mákindé, àwọn advice tó fẹ́ fún ni kó má fẹsẹ̀ rọ̀ ẹ̀ ń gbọ́.
Governor tójú rẹ̀ bá kó yìí, governor tó yìí bá kọ́ Ọ̀yọ́ ló kọlù.
Ṣé ń gbọ́?
Tí wọ́n bá ń wò bíi pé kò sálàáfin, bọ́dì ni Aláàfin Lámídì lọ́lọ́, Aláàfin Ọlọ́run. A ti gbé gbogbo àwọ̀ Aláàfin sọ́run Basọ̀run.
Ṣé ń gbọ́?
Tó bá dé sí.
Ṣe ti ń gbọ́? Àwọn ará Ọ̀yọ́ ní àwọn ti gbé gbogbo Ọ̀yọ́ pátápátá nílé lóko lẹ́yìn odi wọn lọ́wọ́ Báṣọ̀run of Ọ̀yọ́ land. Wọ́n ní ọwọ́ wọn ní Ọ̀yọ́ wà. Ohunkóhun tí Báṣọ̀run bá dẹ̀ ti fẹ́, òun lẹ́yìn aráàlú fẹ́. Even Prince Lukman tán ní ó ń pé 19 ní ọ̀gbá family ní ẹ̀yìn ará Ọ̀yọ́ fẹ́, àbí kò sí wàhálà.
Tọ̀tẹ̀ lọ́lọ́yọ̀ tẹ́nìkan bá lóun fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, á wàá bẹ Ọlọ́run pé ẹni tó fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, kọ́ lọ́wọ́ dá ẹjọ́ fún, kì í ṣe ẹjọ́ rẹ̀ náà dá fún un. A sì ń bẹ lẹ́yìn Basọ̀run gbẹngbẹ́ng kò ń ṣe.
Ṣé ń gbọ́? Wọ́n ti padà pín owó débi as usual. Ọmọdé bá ròyìn àṣàkàrà dànù sí gbó. Wọ́n fi ṣe yín, wọ́n ti fi ṣe kí ni, wọ́n ti fi ṣe yín. Ẹ̀yin náà ti mọ̀ wá wọn, ẹ ti mọ̀ wá wọn, ó ti di wá wọn, ó ti wọ́ wọn lára, ó dẹ̀ ti ká wọn lára o. A ti mọ̀ yín. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má má gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Àgàgà tán bá ti rí kinní kékeré, owó kékeré, tó ń rí owó kékeré, tán rí nǹkan kékeré tí kò lè là wọ́n láéláé, wọ́n á bà nǹkan jẹ́ ni, wọ́n á bò ní jẹ́, wọ́n á bọ́là jẹ́, wọ́n á bà fúṣọ̀ jẹ́. Àní ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn àgbẹ̀gbẹ̀ ilẹ̀ Yorùbá, ìkànnì yín. Àní ẹ má má gbọ́kàn lé wọn o, wọn ò dáa. Kí ló dé? Disappointment la máa ń rí lọ́dọ̀ yín every time. Gbogbo ilẹ̀ Yorùbá ni, àfi bí aláfiṣe, àfi bí èpè. Kí ló dé? Ẹ máa gbọ́ràn lẹ́nu ẹ wọn. Wọ́n ní Báṣọ̀run o, gbogbo Ọ̀yọ́ wọ́n ti gbélé ọwọ́ Báṣọ̀run. Ẹni tí Báṣọ̀run bá ti sọ pé òun fẹ́ lòun fẹ́. Nígbà tí gbogbo yín dẹ̀ ń gbọ́ wípé ẹni tí Báṣọ̀run lòun fẹ́ kó joyè, wọ́n ló ti kówó fún bàbá Báṣọ̀run burúkú, owó burúkú, mọ́tò gbogbo yín. Ṣùgbọ́n ẹni yẹn, wọ́n ní alọ́nilọ́wọ́gbà ní oníjìbìtì, ó lè ní alọ́kọ́ lóhun kú kígbe ọ̀fún ọ̀daràn pọ́nbélé tó ti wọnú EFCC dáadáa. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló fìtì sórí àpèrè Aláàfin? Àbí kò ń ṣe Aláàfin of Ọ̀yọ́ tó dàbí Sultan of Sokoto? Àfìgbà tẹ́ ẹ tún fẹ́ yèyé orí àpèrè Aláàfin náà, ẹ tún ti ti ẹ̀sìn bọ́. Ẹ jẹ́wọ́ nǹkan tó ń ṣe yín, ẹ ti ti ẹ̀sìn bọ́. Owó àtẹ̀sìn lẹ fi ń ṣe. Kò sí wàhálà, ojú gbogbo wa jọ máa já àjọ wà nínú ayé ni, ojú gbogbo yín máa tó wálẹ̀ wà. Ìgbà tá a pariwo ọ̀rọ̀ tí Tinubu tẹ́lẹ̀ ẹ̀fẹ́ tẹ́ ní dandandan òun lẹ́fẹ́ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń yàtà ẹ̀ ń sìn, torí orí ń ta yín gan ni, ó ń ta yín gan ní ìdẹ̀ tí ìmọ̀bi tí Tinubu bá yín gbóúnjẹ sí ọ̀tọ̀ tẹ́ máa lẹ jẹ́ ń bẹ̀, àbí dẹ́pò tẹ́ ti máa lọ máa gbé pọ́ńtì yín. Na today don say wey yash dey for back.
Láti á padà kọ́ èèyàn àti gbogbo Ọ̀yọ́ mọ̀ sí ni. So fún díẹ̀ kí governor tó tètè padà. Gbogbo àwọ̀ Aláàfin sọ́run Basọ̀run.
Tó bá dé stage kan sí tọ̀tẹ̀ lọ́lọ́ bọ́dì ni Aláàfin Lámídì lọ́lọ́, Aláàfin ọlọ́run.
Ẹ̀rẹ́ ti.
A ti gbé gbogbo àwọ̀ Aláàfin sọ́run Basọ̀run. Tó bá dé stage kan sí tọ̀tẹ̀ lọ́lọ́yọ̀, tẹ́nìkan bá lóun fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, á wàá bẹ Ọlọ́run pé ẹni tó fẹ́ ba Ọ̀yọ́ jẹ́, kọ́ lọ́wọ́ dá ẹjọ́ fún, kì í ṣe ẹjọ́ rẹ náà dà fún o. A sì ń bẹ lẹ́yìn Basọ̀run gbẹngbẹ́ng. Kò ń ṣe pé báyà ti ṣe yẹn tí gbogbo Ọ̀yọ́ mọ̀ sí ni.
Nígbà tẹ̀ ti gbowó.
So fún díẹ̀ kí gọ́fúnà kó tètè padà kó gba tí Ọ̀yọ́mèsì tọ́já fún gbàgbé máa ṣe l'Ógbómọ̀ṣọ́ níta bàbá jẹ́ mú ló àná.
Ṣé ẹ gbọ́? Wọ́n ti yọ o, wọ́n ti yọ Ghandi.
Níta bàbá jẹ́ mú lọ́ approve, kódà tí sẹ́wọ̀n tẹ̀ tó sùn kan tọ̀yọ́ tó ti wá lé lọ́dún kan, kí lọ́yọ́ sí fún ẹ tí wọ́n fẹ́ gbẹ̀wù dání.
Nígbà tó ní olè lẹ́fẹ́ fi jẹ nẹ́sà.
Ọba tí àwa náà fẹ́ tí lu wọn lọ síwájú là ń fẹ́ tọ́lá ní gbogbo tó ń lọ o. Èyí pọ́ba tí àwa wà ń bẹ́ẹ̀ tẹ́nìkan máa control. Ààrẹ orílẹ̀-èdè ò lè control Aláàfin. Sòkè wà ní pọ́ba tí wọ́n mú tí Ọ̀yọ́ wa máa dàrú, wọn ò sì lè máa dọ̀yọ́ rú fún wa o. Torí wọ́n ń ṣe bí ìgbà téèyàn bá ń plan pé ẹ̀ lọ́ dàrú, ọ sọ wípé òun fẹ́ kọ́yọ̀ dàrú, yóò sì. Ìmọ̀ràn tí a Gómìnà Ṣèyí Mákindé bẹ́ẹ̀ tẹ́nìkan máa control.
Ẹ gbọ́ nǹkan tó wí.
Ààrẹ orílẹ̀-èdè ò lè control Aláàfin. Sòkè wà ní pọ́ba tí wọ́n mú tí Ọ̀yọ́ wa máa dàrú, wọn ò sì lè máa dọ̀yọ́ rú fún wa o. Torí wọ́n ń ṣe bí ìgbà tí.
Ṣẹ́yìn náà gbọ́rọ̀ lẹ́nu wọn báyìí? Wọ́n ní èèyàn tó máa jọba kò ń ṣàn fẹ́ èèyàn tó máa jọba tí Ọ̀yọ́ in general tó máa máa dàrú. Wọ́n ní èèyàn tó máa tú ìlú ṣe òun làwọn ń fẹ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ṣé èèyàn tí Báṣọ̀run àti ẹ̀yin Ọ̀yọ́mèsì tọ́lẹ̀ èèyàn tẹ́ fẹ́ gbé síbẹ̀, torí òun ni highest bidder, owó tó èèyàn tó fún yín lówó nínú gbogbo àwọn ọmọ òye, kì í ó tún wá jẹ́ mùsùlùmí, nítorí nǹkan méjì yẹn lẹ ṣe fẹ́ gbé síbẹ̀. Kì í ṣe nítorí wípé tó bá débẹ̀, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀ bí ọmọ ènìyàn. Nítorí ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Wọ́n ní kò ń ṣe léyìí tó máa wà ńbẹ̀ tó máa lè rí control, tó jẹ́ sí wípé èèyàn tó yẹ kó wà ńbẹ̀ yẹn gangan gangan tí Ifá mú ẹni yẹn, bóyá kò tí ì dàgbà púpọ̀ lọ́jọ́ orí or something. Ìwọ tó bá mọ̀rọ̀ gbọ́, wàá ti gbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Bọ́ àwọn fẹ́ máa fi yẹn bí ẹni yẹn ò ní owó tó Lukman tó gbowó fún wọn. Ibi tí problem yẹn wà nìyẹn. And it could be wípé ẹni yẹn bóyá Kristẹni ni àbóníṣẹ̀ṣe, kò ń ṣe mùsùlùmí. Nítorí ẹ̀ náà ṣe ṣáà ń sọ wípé dandandan Lukman tó ti ra àwọn eléèpa. Ẹ̀yin ará Ọ̀yọ́, ṣé ti rí àwọn tó ń jà fún yín, tó náà represent yín? Ìwọ tó bá jọmọ Ọ̀yọ́ tó mọ òótọ́ ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ sọ̀rọ̀ níbi comment section, torí o ò ní fẹ́ mọ iye àwọn èèyàn tó máa ń ka comment yẹn, tó máa ń lọ síbi comment section. Ọ̀pọ̀lọpọ̀ náà máa ń fún mi feedback. Ẹ̀yin èèyàn mi, I love you scatter. Comment yín, ah ah, ẹ nífẹ̀ẹ́ mọ bóyá strong tó, bóyá rìn tó, ó fly bàjẹ́. Yes, àti rò pọ̀, àjọ máa ṣàtúnṣe yẹn ni mo gbé fún yín tán pátápátá. Respect, ẹ kú iṣẹ́. Àkàndùn ní mẹ́nì kankan lọ́wọ́ nínú yín láéláé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ mọ̀ òtítọ́, ó yá, ẹ fi síbi comment. Tó bá dẹ̀ jẹ́ wípé ní láti pè mí ní, telephone number mi is +49 1521 7450243. Telephone number mi nìyẹn, ẹ pè mí síbẹ̀. Àwọn information tó kù tẹ́ bá tún fẹ́ fún mi, ó yá, ẹ gbé wá, kò sí wàhálà, á tú síta. Ṣẹ́yìn náà ń gbọ́? Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ẹ̀yin ọba, awíwíwí ẹlẹ́ẹ̀ní gbọ́, afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ẹ̀ní gbà. Ṣé kò wá tán bí? Ṣé kò wá tán bí? Ó ti tán àbí báwo ni? Ṣé Haúsá àbí Fúlàní ni? Ọlọ́run ló tó disgrace bàbá Olúbàdàn. Ẹ pẹ̀lẹ́, kábíyèsí o, dádì mi Olúbàdàn, kádé pẹ́ lórí o, ẹṣẹ ọba kó jẹ kó pẹ́pẹ́pẹ́ sà. Awíwíwí asọsọsọ ẹni ṣe là ń rude. Ó ti ń bọ̀ náà nìyẹn o. Ó máa kárí. Ṣebí ó ti ẹ̀dá tó jẹ́ pọ̀ Ọ̀yọ́ State náà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀. Ọ̀yọ́ State yìí náà nìkan àbí Òkè Ògùn kan náà ti sọ ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde. The same.
Ọ̀yọ́ yìí náà tún ti rude sí the whole Olúbàdàn. Ṣé Olúbàdàn of Ìbàdàn wá kéré nínú ayé ni ní the whole of Nigeria? Tá a bá sọ wípé àwọn ọba aládé, àwọn A class ọba, ọba iyì, ọba ẹ̀yẹ, ṣé Olúbàdàn wá kéré nínú ayé ni? Kí ló lè fa àrífín? Ṣé Olúbàdàn, ṣé wọn ò táṣẹ pa ni lórí ilẹ̀ bàbá wọn? Ara nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Gbogbo ìgbà tá à ń sọ, ẹ kì í jẹ́ ká rí sọ. Bí wọn ò sọ wípé ṣe náà ń bú yín, wọn á náà rude sórí adé, wọn á náà forí adé ṣe yẹ̀yẹ́. Nínú àwa táwa ń jà fún yín nísìnyí pé bí wọ́n ṣe ń disrespect orí adé, bí èèyàn ọba náà ṣe ń ṣe, ẹ̀ ń tàbùkù orí adé, ẹ̀ ń tàbùkù ìran Yorùbá. Ṣé àwọn ará ẹ̀yà mìíràn, ṣé wọn padà fi yín ṣẹ̀sín báyìí sìn? Torí ǹjẹ́ ó possible kí ọmọ Yorùbá, mo fẹ́ mọ̀ nǹkan tọmọ Yorùbá yẹn jẹ yóò ní North ní tó máa lọ tó máa hùwà burúkú, tó máa ṣìwàwù sí ẹ̀mí àwọn, àbí kí ni wọ́n ń jẹ lọ́dọ̀ wọn lọ́hùn nígbà tí ò ní fẹ́ forí gbá, nígbà tí ò ní fẹ́ fọrùn bẹ́ àwọn tí nígbà tó mọ àárín àwọn èèyàn tó wà, torí bísímìláì ló jẹ wọ́n ìṣẹ́jú kan ní fírímù fírímù ní bísímìláì ó lọ, ẹni rẹ lọ. Gbogbo ilẹ̀ Yorùbá ìgbàkúgbà náà ni. Tí ò bá ní nǹkan tí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti fi ara yín dá lára lábẹ́ àwọn aráabí, kí ló lè fa ìtìjú rádaràdà báyìí? Ibẹ̀ yẹn nìkan kọ́ ni mò ń lọ o. Tọ́ kábíyèsí ọba Akíolú, ó padà dọ́dọ̀ tí yín náà, kó padà bá yín balẹ̀ sórí òrùlé ọ̀dọ̀ yín o. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni, the Oyeyemi family tackles Ọba of Lagos over property. Àwọn family ọba Akíolú, wọ́n ti ìjà ti ṣẹlẹ̀ láàrin kábíyèsí ọba Akíolú àtàwọn family wọn, gbẹ̀gẹ̀dẹ̀ ti gbiná torí property tó. The Oyeyemi family has tackled the Oba of Lagos, King Rilwan Akiolu, over an ancestral property located at 87 Docemo Street, Lagos Island. The head of the family, Chief Mrs. Moriliat Onikoyi, who spoke with our correspondent on Sunday, said anytime the family made effort to access the building for renovation, as it had been marked stressed by the Lagos State Building Control Agency, they were being stopped by persons suspected to be at the behest of the Oba of Lagos. According to a lease agreement documents dated May 20, 1989, it was gathered that the property was given to a developer to manage for 20 years and they return it back. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kábíyèsí ọba Akíolú of Lagos, àwọn family yín Oníkòyí, wọ́n ní ká sọ fún yín pé ancestral building property yẹn, wọ́n ní wọ́n ń gbé fún àwọn developer for 20 years. After 20 years, tó bá lease ẹ̀, wọ́n á dá padà, á become their own padà. Wọ́n wá ní láti ìgbà yẹn ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ṣe renovation building yẹn, torí Lagos State Government, wọ́n ti mark building yẹn pé ó ti weak, ó dẹ̀ dangerous. Wọ́n wá fẹ́ renovate ẹ̀. Wọ́n ní kábíyèsí ọba Akíolú of Lagos ò gbà kí family kan renovate family house wọn o. Ẹ jọ, ṣó ní nǹkan tẹ́ rí mọ́ bẹ́ẹ̀ ni? Wọ́n ní ká bí yín ni o. Àwọn family yín Oníkòyí, wọ́n ní ká sọ fún yín, ọba Akíolú, tó bá ní nǹkan má jà á rí àbí má jà á gbọ́ tá ẹ gbé pamọ́ síbẹ̀, wọ́n ní ká ẹ lè tètè lọ gbé kúrò, torí pé àwọn máa ṣe léyìí o, kó tó di pé government, Lagos State Government wá da ibẹ̀ wò ó tọ́dẹ̀ tó. You know what will follow now. Ṣebí ah, the fear of Sanwó-Olú is the beginning of sanitization in Lagos State o. Wojú kó tó ra property o. Iye náà ń dalẹ́wọ́ tó ń dọ̀nà owó báyìí. Jídé Sanwó-Olú gbòòsà, ó ń ṣiṣẹ́. Ah, sanitization Lagos State báyìí lẹ́lẹ́lẹ́. Mo dẹ̀ wá like wọn. Jídé Sanwó-Olú, àwọn governor gangan fúnra lára wọn náà lọ káàkiri, lọ káàkiri. Ẹ̀yin other governor, emulate wọn náà, emulate wọn. Ẹ já fi tẹ̀gàn sí káyọ̀ tẹ̀gàn kúrò. Jídé Sanwó-Olú, you are doing well. You are doing well. Ṣùgbọ́n ẹ má kàn jẹ́ kó pọ̀ jù ní ẹ be calming down náà pẹ̀lú ẹ. Lọ́rọ̀ kan ṣá, bàbá ọba Akíolú, wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, á ní ẹ̀yin àwọn family yín tó kù, wọ́n ní ẹ má lo veto power yín lórí building yẹn mọ́, kó tó di pé ìjọba Jídé Sanwó-Olú bọ̀ wá mark ẹ̀ tó máa run mọ́lẹ̀. Wọ́n sì lè sọ wípé drainage gbàbẹ̀, wọ́n lè ní canal Kí Jídé Sanwó-Olú tó bá yín rí sí property yẹn, kó tó sọ wípé kànáà gbàbẹ̀, wọ́n bá yín clear láéláé, ẹ̀ ní rí sí ìgbà mọ́. Wọ́n ní ẹ jẹ́ kí àwọn family yín Oníkòyí, wọ́n náà fẹ́ renovate ẹ̀. Wọ́n ní ọba Akíolú, ẹ gbẹ́sẹ̀ kúrò. Wọ́n lẹ́yìn lẹ́ ń gbẹ́sẹ̀ lé látijọ́ ẹ̀. Wọ́n ní ká sọ fún yín, ohunkóhun tẹ́ ẹ bá gbé pamọ́ síbẹ̀ tójú ògbúdọ̀ rí, tí nǹkan kan ògbúdọ̀ wú bẹ́ẹ̀, ẹ lọ gbé. Wọ́n ní ká ẹ lọ wú, ẹ lè oore ọ̀fẹ́ wà fún yín, ẹ lè lọ lóru ká ẹ lọ wú. Wọ́n lè lọ gbé, ẹ lè lo abracadabra, anything lẹ lè lo, anyone ṣá. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ibi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn o. Ibi tá a gbọ́dé nílẹ̀ Yorùbá léni nìyẹn o. Ẹ̀ráyé àwọn ọba wa, ó ti wá lẹ́tìkẹ́ báyìí, ó lẹ́tìkẹ́ gan ni. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀ ń halẹ̀ mọ́ gómìnà. A jẹ́ wípé ọba tẹ́ ẹ fẹ́ force pé ẹ fẹ́ gbé síbẹ̀ yẹn, nígbà tó jẹ́ tẹ́tí mọ̀ pé gómìnà ló máa gbọ́ pa àṣẹ lé lọ́wọ́, láìsọ́ pa àṣẹ kò sọ́ba. Ọba yẹlẹdẹ tó ti ń halẹ̀ mọ́, ẹ̀yin lẹ halẹ̀ mọ́ lọ́jọ́ sí ẹgbẹ́ lọ kóòtù, ẹ̀yin náà lẹ tún lọ gbàgbẹnusọ Akéwùgbà Gold tó ń bá yín bẹ̀bẹ̀. Abẹ́ ti gbàgbé ní, ẹ̀yin èèyàn mi, ipa Akéwùgbà Gold ń rawọ́ ẹ̀bẹ̀ sí governor, kó má bínú, kó má bínú. Ṣé lẹ́yìn kó má bínú, kó má bínú, lẹ tún káwọn èèyàn jọ, lẹ tún ní kó lọ halẹ̀? Kò tiẹ̀ padà wáyé Ọ̀yọ́ Mèsì mọ́ báyìí. Nǹkan tó wọ́n máa dálẹ̀ ilẹ̀ Yorùbá, nǹkan tẹ̀yìn àgbàgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ máa torí owó tẹ́ ẹ máa bàjẹ́ ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ á bẹ̀rẹ̀ sí ní dìde mọ́ yín ni, torí ọ̀rọ̀ yín ti sú àwa báyìí. Ọ̀rọ̀ yín ti ṣe kí ni? Ó ti sú wa. We don tire for una matter. Onílẹ̀ gan ló kù báyìí tó máa ṣe kí ni, tó máa bẹ̀rẹ̀ sí ní jà fúnra lára ẹ̀. Ah, owó hàn yín lé mọ́. Yorùbá, you are too materialistic. Gbogbo nǹkan ilé ayé ló jọ yín lójú, ló lẹ́wọ́ kókókókó mọ́ gbogbo nǹkan. Every small thing ló ní iná lẹ́jọ́ yín lójú tẹ́ wà máyà nínú ilé ayé àfọwọ́bà fílẹ̀. Àbí bàbá láàfin kọ́ rèé lọ́jọ́ kìíní àná, tí bàbá bá ń lọ pẹ̀lú private jet wọn, ìyàwó márùn-ún á wà níbí, márùn-ún á wà níbí, gbogbo wọn, bó bá jẹ́ funfun ni wọ́n á funfun nẹ́nẹ́nẹ́nẹ́, bó bá jẹ́ pé yellow ni wọ́n á yellow yellow, bó bá jẹ́ red ni àǹkó ni gbogbo wọn ń ṣe, ni gbogbo wọn pupa fòó. Wọ́n yẹn lọ sí Dubai ni wọ́n lọ UK ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ á máa wí pé, "Ah, Ọlọ́run, èmi náà, when is my time? When is my turn?" Ni wọ́n á tún sọ. Àbí kò ṣe bàbá láàfin máa ń jà boxer, wọ́n máa lọ ṣe exercise láàárọ̀. Ọ̀run yín re bàbá, ọ̀run yín re. Gbogbo ẹ̀ náà, ìgbà tí bàbá mi kanlẹ̀ tí ò lè mí sókè mọ́, ṣé ìgbẹ́ là ń fẹ́ wé? Palace Aláàfin tó máa ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ wọ̀tọ̀ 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 everywhere, ó kánngóró ní eléyìí gba bí, eléyìí gba bí, eléyìí nígbà mélòó ni Aláàfin ti wàjà náà? Kò sí nǹkan tó ń dúró ṣe. Oníkálukú fẹsẹ̀ fẹ́, oníkálukú ya tètè mú ìtọ́wọ́ ẹ̀ bá bà ilé ayé, ilé asán. Ẹ wá bá mi béèrè nǹkan ẹyọ kan tẹ́ tí bàbá láàfin mú dání lọ. Mo fi ṣe sample ni o, torí ẹ̀yin tẹ́ máa ń wálé ayé máyà. Ìgbà tí wọ́n máa pa létà Abíọ́lá, kí ni nǹkan tó mú dání lọ? Gbogbo property náà, ó kó sílẹ̀ sẹ́yìn ni. Àyà àdáyà láyà, ọmọ gan dọmọ lọ́mọ, property adìtẹlòmíràn, wọn ò mọ̀ bóyá nǹkan kan kò sí nǹkan kan, rántí nǹkan kan mọ́ ta lọ. Ìgbà bàbá Awólọ́wọ̀ náà, kí ni nǹkan tán mú dání? Ìjọ ti réyàn kan tó ń ṣe? Kò sí ni, kò sí bí property ṣe lè tó láyé. Èyí tó tiẹ̀ wá ń dùn mí jù ń bẹ sílé ayé òfin wá súyàn, tó bá láròjinlẹ̀, ó wá lè kọ́lé kọ́lé kiri bí ẹyẹ. Ó ní mo máa wo gbogbo yín tẹ́ ẹ̀ kówó Nàìjíríà, ẹ̀ kó lọ sí abroad, ẹ̀ lọ ra property, ẹ̀ ṣe gbẹ́, ẹ̀ ṣàwo company. Tẹ́ bá wá kú tán, ọ̀pọ̀lọpọ̀ yín, cemetery náà lọ gbé òkú yín sí, cemetery náà sí yín sí. Èyà tó já sí pé gbogbo property tẹ́ rà káàkiri yẹn, ẹ̀ tún lè sùn bí kankan bẹ́ẹ̀. Òjò àárọ̀ apá yín cemetery bẹ́ẹ̀, òòrùn á ṣá yín bẹ́ẹ̀. Kí wọ́n lọ wá sáré àsápajúdé sí nígbà tó wà lọ ayé? Kí ló dé tó fẹ́ para ẹ kú? Ṣé okòjù yẹn náà lọ? Tó bá dẹ̀ tún máa sin ẹlòmíì gan sínú ilé, wọn ò ní sí sínú yàrá kankan. Wọ́n á rọra yọ àyè ẹ̀ síta, balcony náà máa sún sí. Wọ́n á sin sí balcony, àwọn èèyàn á máa jókòó lé lórí. Tẹ́wúrẹ́ bí òjò rọ̀, wọ́n á sá lọ bẹ̀, wọ́n á yàgbẹ́ kú. Kí wàá lè rí àsápajúdé? Mo bí ẹ nígbà tó wà láyé, ṣé nítorí gbogbo property yẹn náà ló ṣe bàtà yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́?
Lo ò rántí àtúbọ̀tán, o ò rántí pé ọjọ́ kan ìjọ̀kan ó máa rí bẹ́ẹ̀ yẹn. Á kù wọ nìkan àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó jẹ́ ṣe rere, take it easy. Ilé ayé, ohun tí oníkálukú wa bá gbélé ayé ṣe, òun ni wọ́n mọ ròyìn títí láéláéláéláéláé. Èyí tábíọ́lá ṣe ní dáadáa ní ìdàkejì, èyí táwólọ́wọ̀ ṣe, èyí tí bàbá gbogbo wọn pátápátá àti títí dórí bàbá Aláàfin, gbogbo ẹ̀ àti tó dà àti tó kù díẹ̀, gbogbo ẹ̀ là ń sọ nísìnyìí. Ìwọ náà kẹ́kọ̀ọ́ wá sọ tiẹ̀ náà. Àìmọye ló ti fi ìgbésí ayé yẹn ni wọ́n ti gbé, tó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ọmọ wọn, àwọn bàbá wọn àti ìyá wọn jèso àjàrà àwọn ọmọlẹ́yìn kan. Iye wo ló fẹ́ kí ó jẹ́ títí portion tàwọn ọmọ tiẹ̀ ìjọ tó bá tẹ́ lọ? Tó mi ní fẹ́ kí fídíò ìtúgùn jù báyìí lọ. Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn mi. Kílẹ̀ yìí náà fi ebe ẹni bá yẹ disgrace bàbá Olúbàdàn báyìí, ebe ẹni bá ṣe disgrace Olúbàdàn, ilẹ̀ Yorùbá náà disgrace. Ẹ̀yin ọmọ Ìbàdàn, wọ́n padà disgrace yín. Ọba yín náà disgrace, wọ́n padà disgrace yín. Ẹ̀yọ́ ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ̀yin náà ti ń wáwọ́ sí disgrace, another disgrace. Wọ́n ní ẹ má fi 19, wọ́n ní ẹ má fi jọba. Ẹ ní òun yẹn gangan ni ẹni tẹ́ ẹ fẹ́, torí pé ó ti gbowó fún yín. Àwọn bàbá Bàṣọ̀run, wọ́n ti wá tún fún yín lára owó yẹn pé ẹ̀yin aráàlú, ó yẹ ìwọ náà gbowó kékeré, ẹ lọ kóra yín jọ kẹ́ máa fọ̀fọ̀ kú fọ̀. Ẹ̀yin náà ti ń wíwíkúwìí, kò sí wàhálà. Ìbẹ́yìn lẹ́ ń gbé mbẹ̀, àtòyìn ti ojú wa yìí ló máa ṣe. Má gbàgbé láti drop comment ẹ sábẹ́ fídíò yìí o. Wá bá mi mú fídíò yìí kó jẹ́ kó lọ fà á, bá mi share sínú ayé, jẹ́ kó kan àwọn Ọ̀yọ́ Mèsì kan lè mọ̀ wípé gbogbo ojú tó lé ojú tó kó gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wa pátá là monitor yín ní Ọ̀yọ́ State. Kò sí wàhálà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá mi subscribe, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ti subscribe, kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ yín lè sọ pé kì í rí tá a bá ṣe fídíò, tá a bá wà ní live show. Ẹ máa subscribe. Tẹ́ bá ti subscribe sórí YouTube channel yìí, ẹ má gbàgbé láti click on notification bell. Tẹ́ bá ti click bí ẹgbẹ́ subscribe, tẹ́ bá ti tẹ subscribe, ẹ rí bí kíní aago gangan bẹ́ẹ̀, ẹ click on that thing. Gbogbo ìgbà tá a bá ti upload video, àbá wà lórí live show, á notify yín, ẹ rí wa. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni, mo dúpẹ́ ẹ kú àdúró tì gbogbo ìgbà. Ẹ ní dálé ayé ṣe o. Ẹ àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Mi ò sọ gbogbo àwọn àlàyé pé kò kọ́kàn sókè àbí kò bànújẹ́. Àní mo fẹ́ kó wà informed ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ń lọ, ibi tó dé dúró. Information ni mò ń fún ẹ. Kàkà tó fi máa máa ronú yẹn, jọ pè mí, sọ fún mi kí ni nǹkan tó fi, kí ni solution, what is the solution? Jẹ́ ká jọ forí rò, torí mi ò ní give up, ìwọ náà má give up. Jẹ́ ká máa ṣe lọ bá ìgbà tó bá pẹ́ ta ti ń ṣe, ta ti ń ṣe, á padà rí bá a ṣe fẹ́ nà án. I believe. Ṣé wo believe ni? Yes, I believe. You better do.